Àǹtí Ṣeun, èmi àti maths teacher lájọ sùn mọ́jú. Mo sọ fún maths teacher pé kó káwọn náà lá mi ní abẹ́, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Maths teacher ti love mi gan sẹ́. Hey, hey, ah, okay o. Ìyàwó wọn ti gbóhùn mi, wọn ò bú mi náà, wọ́n ní kí n má worry. Èmi náà ti délé. Bàbá mi fẹ́ máa tọpinpin pé ẹ Adébódòdó àwọn ọ̀rẹ́ ẹ̀ yẹn gan, kíní kan kíní kan. Ìyá mi ní wo ẹ mọ ẹ babalágbéjẹ ẹ take care, ẹ wo kíní kan. Aṣáà tó pé aṣáà ti rí, ṣe bóun la rí. Ọpẹ́ pé ìyá mi rí mi, ìyá mi ń dú. Wọn ò tiẹ̀ béèrè pé bo níbẹ̀ gan, káwọn tiẹ̀ lọ wádìí wò. Èmi náà wò pé Ọlọ́run ṣeun jàre. Ìjọ Saturday ni mo dé, so mi ò lọ sọ́dọ̀ Corper Gbénga. Corper Gbénga ò rí mi. Ó ìgbà tó jọ́ Monday tí mo ṣe wọnú school báyìí, Corper Gbénga mo bá lábẹ́ igi lọ́ọ̀kan. Corper Gbénga, kí ni mo fẹ́ sọ fún wọn? Mo kàn lọ bá wọn. Wọ́n ní kí ló dé táwọn ò rí mi lánàá? Ah, mo ní ó rẹ̀ mí, ó rẹ̀ ẹ́. Kí ló ṣe ẹ́? Mo ní kò sí nǹkan kan, mo kàn mọ bó ṣe ń ṣe mí ni. Ẹ̀ẹ́n, o mọ bó ṣe ń ṣe ẹ́? O sure? Ìgbà wo lo ṣe menstruation last? Ah, mo ní mo ṣe last month náà. Kódà mo ti ṣe ní month yìí. Wọ́n ní okay. Báwo ló ṣe wá ń ṣe ẹ́? Ló kàn rẹ̀ mí ni pé ẹ wò ó kàn rẹ̀ mí ni. Ó wá lè pe àwọn. Mo ní òun ò rí fóònù mummy mi fi pè. Wọ́n ní okay, kò sí wàhálà ńbẹ̀. Wọ́n dẹ̀ ní ṣé mo ti wá wá nǹkan lò? Mo ní mummy mi ti fún mi lóògùn, mo ti lò. Wọ́n ní okay, kò sí wàhálà. Ó kúrò níwájú wọn, ó lọ. Mo ń fojú wá maths teacher, mi ò rí maths teacher. Kí ló wá lè ṣẹlẹ̀? Mo ṣáà ń ṣe wọ́nranwọ̀nran, ara mi ò balẹ̀. Ìgbà tó dórí assembly ni principal wa sọ wípé kí gbogbo àwọn obìnrin, kí gbogbo wa dúró. Gbogbo obìnrin junior school kí wọ́n dúró. Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ torí mi ò rí maths teacher, mi ò dẹ̀ rí ìyàwó wọn. Nígbà tí gbogbo obìnrin wá dúró ni principal wá pe Mrs. Lágbájá, Mrs. Ọlájídé, ẹ máa bọ̀. Bó ṣe bọ́ síta nìyẹn. Wọ́n ní ṣé bẹ́ẹ̀ sọ pé ẹ dánmọ yẹn mọ̀? Ó dá mọ̀ sẹ́, ó dánmọ yẹn mọ̀. Okay, ẹ wá wo àwọn ọwọ́ obìnrin nílé, ẹ wá wò wọ́n. Wọ́n á ní okay. Ṣé ẹ rí bí woman yẹn ṣe ń bọ̀? Lára mi ń gbọ̀n, lára mi ń gbọ̀n, lẹ́sẹ̀ mi ń gbọ̀n, lẹ́sẹ̀ mi ń gbọ̀n. Ah! Ìdùnnú kan tí mo ní ni wípé Corper Gbénga ò sí ńbẹ̀. Àwọn corper yẹn wọn ò sí ńbẹ̀. Wọ́n ti lọ dúró ti àwọn ọmọ, wọ́n ti lọ dúró ti àwọn classes, wọ́n ti wà ńbẹ̀. Torí àwọn náà lọ dúró ti àwọn ọkùnrin nínú class nìkan. Àwọn teacher bíi mẹ́ta ló wà ńbẹ̀. Àwọn àgbàlagbà bíi mẹ́ta, àwọn tá a máa ń pè ní mummy bíi mẹ́ta, àwọn ló wà ńbẹ̀ pẹ̀lú principal tó jọ́kùnrin. Wọ́n ní bó ṣe dé ẹ̀gbẹ́ ọ̀dọ̀ mi báyìí, bó ṣáà ṣe báyìí, bá kọjá. Wọ́n ní à, mo ní dánmọ yẹn mọ̀. Ah! Ó dúró bí ọmọ kan, ó wò ó, ó wò ó. Ó ní ẹ̀hẹn, òun leléyìí. Bó ṣe ọmọ yẹn ní òun leléyìí bí ti báwo. Ó ní wá, òun leléyìí, òun leléyìí. Kò yé wọn pé ọmọ yẹn ń wò pé kí ni nǹkan tó ṣẹlẹ̀. Òun leléyìí bí ti báwo. Inú mi sì dùn pé wọn mọ̀ pé èmi ni. Bó ṣe change ojú mi nìyẹn. Ó tún kọjá, ó kọjá, ó ṣáà ń gbọ̀nà ọ̀dọ̀ mi kọjá. Àmọ́ kò ṣe mistake sọ pé bí èmi leléyìí. O ò tí ẹ lè rí mi kó sọ wípé nǹkan bẹ́ẹ̀ yẹn mo ti ṣe rí. Ó ṣáà tún rí kan o. Ó tún ní òun leléyìí. Ó ní èwo. Ó ní mo dá mọ̀. Ó ní but ọmọ yìí ni. Ah! Ìkan nínú àwọn teacher yẹn sọ pé kò lè jẹ́ ọmọ eléyìí. Every Friday, ó máa bá mi gbé ẹrù lọ sílé. Kò lè jẹ́ eléyìí. Ah! Ta wá ni? Ta wá ni? Dájúdájú, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọ kékeré tèmi, ó dàbí wípé nígbà míì tí wọ́n bá sọ fún ọmọ pé ọmọ ṣe nǹkan kan, ẹ jẹ́ á máa wádìí ẹ̀ dáadáa. Ọlọ́run má jẹ́ kán ṣì wá mú. Ó tún mú ọmọ míì. Ìgbà tó dẹ̀ kan náà ni mummy ìyá economics ló bá fọwọ́ mú woman yẹn léjìká. Ó ní, mo understand pains yín. Àmọ́ ẹ take it easy. Ọlọ́run máa kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ káwọn ọmọ yìí máa wọlé lọ. Wọ́n bá ní kí wọ́n máa wọlé lọ. Òun náà bá wọlé lọ pẹ̀lú wọn.
Inú mi dùn pé kò dá mi mọ̀. Ẹ́n! Kò tí ẹ mọ̀ mí. Ẹ gbàgbé. Àǹtí Ṣeun, bí mo ṣe bẹ̀rẹ̀ sí í ṣe nìyẹn. Inú mi dùn gidi gan. Mi ò rí maths teacher. Maths teacher ò wá. Báwo mo ṣe fẹ́ pè wọ́n? Mi ò ní fóònù. Mo máa ń pè wọ́n o. Mo mú fóònù mi, mo lè fi pè wọ́n. Mo mú fóònù ẹni tí bá rí, mo lè fi pè wọ́n. Báwo mo ṣe fẹ́ ṣe? Kí ló lè ṣẹlẹ̀? Inú mi tiẹ̀ kọ́kọ́ dùn pé ìyàwó wọn ò dá mi mọ̀ ná. Àǹtí Ṣeun, wọ́n bá mú ìyàwó maths teacher wọlé lọ. Mo máa ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́ wọn, wọ́n bá wọn sọ̀rọ̀. Àwọn náà ṣáà, wọ́n ṣáà lọ. Àǹtí Ṣeun, mo ṣáà wà ńbẹ̀. Mo ń wò kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ fún mi gan-an sí maths teacher. Odidi ọ̀sẹ̀ kan ni maths teacher fi wá sí school. Nígbà tó di ọjọ́ Friday, maths teacher wá wá school ní ọjọ́ Friday. Wọ́n wá láti Monday to Thursday, ó di Friday. Wọ́n wá máa dé, wọ́n wọlé lọ sí ọ́fíìsì principal. Wọ́n ṣe kíní kan, wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n ṣe gbá kan, wọ́n ṣáà yanjú ẹ̀. Mi ò sí ńbẹ̀ o. Ó dà pé wọ́n bá wọn yanjú ẹ̀. Àti àwọn ìyàwó náà wá, wọ́n bá wọn yanjú ẹ̀. Bí mo ṣe wò bọ́jọ́ Friday yẹn, wọ́n bá tún wá bá mi class pé, báwo ni? Bá ti di Friday pé kí n wá. Mo ní, ẹ́! Lọ bo? Ah no, sir, mi ò lọ o. Wọ́n ní, ah, torí tí ẹ gan mo ṣe wá kíni kan. Mo ní mi ò lọ o. Ah, mi ò lọ. Nígbà tí mo lọ bá wọn, ìyàwó yín wá sí school lénìí now. Wọ́n wá sí school lénìí. Ó dà pé wọ́n dá mi mọ̀ ni. Àwọn ọmọ mi ni wọ́n lọ mú, wọ́n ò dá mi mọ̀. Wọ́n bá dá mi mọ̀ bẹ́ẹ̀ nísìnyí, wọ́n pè mí, kí ni mo fẹ́ sọ fún àwọn parents mi? Mi ò lọ o. Wọ́n bá ní à, maths teacher wá ń bẹ̀ mí, wọ́n ń bẹ̀ mí, wọ́n dẹ̀ ń yọ mí lójú. Ah! Ọmọ kékeré tó ń fẹ́ ọkọ ẹ yẹn, tó rò bóyá òògùn ló lò fọ́kọ ẹ. Ìgbà míì kì í ṣóògùn o. Àmọ́ nǹkan tó wà ńbẹ̀ ò tí ì yé wa di ìsinyìí o. Tó fi jẹ́ pé àwọn most of àwọn tó ọmọ kékeré, ah! Ẹ má jẹ́ n máa sọ. Wọ́n ní maths teacher wá ń bẹ àwọn pé káwọn jọ̀ọ́, pé ṣé káwọn máa kúnlẹ̀ fáwọn, káwọn máa kúnlẹ̀ fún òun níbí báyìí ni. Pé báwọn ṣe ń rí òun gan, ara àwọn ò balẹ̀ mọ́. Pé kó jọ̀ọ́, kó ṣe bákan. Àǹtí Ṣeun, mo bá gbà láti tẹ̀lé maths teacher. Nígbà tí mo tẹ̀lé wọn, hòtẹ́ẹ̀lì àwọn náà gbé mi lọ. Àwa dé hotel. Wọ́n náà fẹ́ bá mi lájọṣepọ̀, mi ò gbà. Òun léjú mọ́ wọn. Maths teacher ń bẹ̀ mí, wọ́n ń dọ̀bálẹ̀ fún mi. Ẹgbẹ́ bàbá mi. Bí wọ́n ti tó daddy mi, wọ́n máa tó uncle mi. Wọ́n ń dọ̀bálẹ̀, wọ́n ń bẹ̀ mí ni. Kí n jọ̀ọ́, kí n má ṣe báyìí fáwọn, kí n má fà wọ́n sílẹ̀ o, kí n má worry o, kí n fi ìyàwó òun yẹn kí n fi lẹ̀ o, kíní kan o. Ìgbà tó dé kan náà, mo ní ẹ dúró ná. Ọ̀rọ̀ yín ò yé mi. Ìyàwó yín wá nísìnyí, tí ìyàwó yín bá mọ̀ nǹkan, pé èmi àti yín la tún jọ wà níbí báyìí. Mi lè sùn níbí báyìí lénìí. Ó ní àwọn mọ̀ pé mi ò sùn, pé àwọn ò ní kí n sùn. Ní àmọ́ bá ti di nǹkan bóyá bí 7. Mo ní 7 ti pẹ́ jù. Mummy mi máa sọ̀rọ̀. Maths teacher ń bẹ̀ mí, wọ́n ń dọ̀bálẹ̀ tó fi mú láti irun orí mi, gbogbo etí mi, wọ́n máa ta wọ́n bọ̀, gbogbo everything, wọ́n bá mi ṣeré, gbogbo everywhere part of my body. Bí ẹni wípé ìgbà tí mo dàgbà yìí, mo tó mọ nǹkan tí wọ́n ń ṣe fún mi. Maths teacher. Ah! Ẹ̀ ń pèrò eléré, ó mà ń ronú.